A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́rú, ọjọ́ kẹrin nínú oṣù kejìlá ọdún 2024. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ìjíròrò wa, ẹ là wá lójú ẹ̀mí.
Àmín Jésù.
Ẹ bùkún fún wa látòkè wá.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ ọmọ yín nìkan ṣoṣo, Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́, èyí tó ń wá láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa Bishop Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Òní ọjọ́rú, ọjọ́ kẹrin oṣù kejìlá, fífi ògo fún Ọlọ́run nípa ìgbàgbọ́. A máa kà láti inú ìwé Dáníẹ́lì orí kẹfà, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 29.
Ike.
Nígbà náà ni Dáírúsì ọba kọ̀wé sí gbogbo ènìyàn, orílẹ̀ àti èdè tí ó wà ní gbogbo ayé pé kí àlàáfíà kí ó máa bí sí fún yín. Mo pàṣẹ pé ní gbogbo ìgbèríko ìjọba mi kí àwọn ènìyàn kí ó máa wárìrì, kí wọ́n sì máa bẹ̀rù níwájú Ọlọ́run Dáníẹ́lì, nítorí pé òun ni Ọlọ́run alààyè, òun sì dúró láéláé, àti ìjọba rẹ̀ èyí tí a kì yóò lè parun ni, àti agbára ìjọba rẹ̀ yóò wà títí dé òpin. Ó ń gbani, ó sì ń yọni, ó sì ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé, ẹni tí ó gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn kìnìún. Bẹ́ẹ̀ ni Dáníẹ́lì yìí sì ń ṣe rere ní ìgbà ìjọba Dáríùsì àti ní ìgbà ìjọba Kírúsì àti ará Páṣíà. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ibi kíkà wa lónìí, a rí ọba Dáírúsì tí ó pàṣẹ pé kí gbogbo ènìyàn láti orílẹ̀ àti èdè gbogbo máa sin Ọlọ́run Dáníẹ́lì. Dáírúsì jẹ́rìí ní gbangba nípa agbára àti ògo Ọlọ́run òtítọ́ àti alààyè. Dáníẹ́lì ní ẹni tí a sọ sínú ihò kìnìún nítorí tí ó fara mọ́ àti sin Ọlọ́run ju ọba ayé lọ. Gba èrè fún jíjẹ́ olóòótọ́ àti fún ìdúróṣinṣin rẹ̀. Ọlọ́run sì gbéga ní àkókò ìjọba Dárúsì àti Kúrúsì. A rí i pé arákùnrin Dáníẹ́lì yìí, nítorí pé ó dúró ṣinṣin lórí ẹsẹ̀ rẹ̀, nítorí pé ó ní ìgbàgbọ́ tó kún wípé Ọlọ́run yẹn yóò ṣe kí ni, yóò gbà òun. A ó sì rí i pé Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀. Èyí jẹ́ kí ògo Ọlọ́run alààyè kó farahàn. Èyí mú kí ọba Dáírúsì gan fúnra rẹ̀ kó jẹ́rìí Ọlọ́run wípé òun nìkan ni Ọlọ́run alààyè, èyí tí a gbọ́dọ̀ máa sìn ní gbogbo àgbáyé. Ìwọ tó ń wò mí yìí lákòókò yìí, mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run yìí nìkan òun ló lè tán ìṣòro ayé rẹ. Mo fẹ́ kó o ní ìgbàgbọ́ wípé bí Ọlọ́run ṣe kó Dáníẹ́lì yọ nínú ihò kìnìún nínú ìṣòro èyí tí ìwọ náà ń là kọjá yẹn, Ọlọ́run ṣe tán láti gbọ́ àti láti kó ọ yọ nínú rẹ̀. Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Ẹ ṣé. Fífi ògo fún Ọlọ́run nípa ìgbàgbọ́. Olùwòran wa, à ń sọ̀rọ̀ wa fún wa, ṣé bíbú ramúramù kìnìún àbí iná ìléru òun ni tá à ń dojúkọ gẹ́gẹ́ bí onígbàgbọ́? Nínú rẹ̀, Bíbélì jẹ́ kó yé wa wípé ká sì lọ jẹ́ ìmọ́lẹ̀. Nípa jíjẹ́ ìmọ́lẹ̀, òun ni ó mú kí Ọlọ́run kó fi ògo hàn nínú ohun tá à ń là kọjá. Bí Dáníẹ́lì ṣe jẹ́, ó lọ́nú kìnìún, ó jáde, a sì pàṣẹ pé gbogbo ènìyàn ní ìgbèríko àti ìjọba ọba Dáríùsì àti Kírúsì, wọ́n gbọ́dọ̀ máa sin Ọlọ́run Dáníẹ́lì. Ògo Ọlọ́run tayọ, ògo Ọlọ́run farahàn nínú ohun tí wọ́n náà ń là kọjá. Ọlọ́run fẹ́ mú ohun tó dára jáde ńbẹ̀. Ó fẹ́ kí o jẹ́ olóòótọ́ sí òun. Mo sì ń gbàdúrà fún ọ lórúkọ Jésù, bíbú ramúramù kìnìún kò ní pa ọ́ lẹ́nu mọ́.
Àmín.
Mo ní kò ní borí rẹ̀.
Àmín.
Mo ní ìwọ wàá jẹ́ ìmọ́lẹ̀.
Àmín.
Wàá tan ògo Ọlọ́run jáde.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ó sì sin Ọlọ́run tó ń sìn.
Àmín.
Èyí là ń sọ fún wa lónìí. Ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ń gbani nínú ìṣòro, yóò dára fún wa.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, fún àwọn ọmọ rẹ tó ń wò wá ní àkókò yìí, ìwọ tó ń gbọ́ wa ní àkókò yìí, a gbà ládùúrà fún ọ, ipákípá ò ní nípa lórí rẹ.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Ojú rere Ọlọ́run alààyè yóò jẹ́ titi rẹ.
Àmín.
Ògo Ọlọ́run alààyè yóò farahàn.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àlàáfíà fún yín.
How do you subscribe to Osun Anglican Diocese on social media? Pick your phone, search for YouTube, open your YouTube app, search for Osun Anglican Diocese page, click on the page, then click on subscribe. After subscribing, you can click on the notification bell for more updates. Thanks.